Alhaji Wasiu Alabi Ajibola Pasuma, ọ̀gá ńlá gbogbo àwọn onífújì, ó ti confirm King Dr. Saheed Òṣùpá as King of Fuji. Fuji reggae Alhaji Wasiu Alabi Pasuma ni mo mú tún wá fún wa ká máa fi ṣẹ̀gọ́ ẹ̀ níbi tó ti ń confirm King Dr. Saheed Òṣùpá gẹ́gẹ́ bí King of Fuji. Ó lọ́ba ni o, torí pé Alhaji Sikiru Ayinde Barrister Agbájélọlá Mr Fuji gangan gan ló fi jẹ ọba ní King Dr. Saheed Òṣùpá. Ó yá, ẹ̀jẹ̀ àjọ máa jẹ mùkútù ẹ̀.
Akóredé máa ń dẹ́tọ̀ Ṣáídán bí Ṣáídán bàbà. Ọmọ Látòkúnbọ̀ yóò yẹ ojú bẹ́ẹ̀. Ọmọ bàbá tó dọ́lọ́gbé lọ́jọ́ sí Saheed mi Òṣùpá. Champion, respect and reliable. Ọba ni o, ọba lóṣùpá, ọba lóṣùpá, Ṣáídán bí Akóredé máa ń dẹ́tọ̀. Champion, reliable and respect. African Delight, London Delight. Ọmọ látòkun wọ̀ yóò yẹ odúpẹ́ Ṣáídán Bàbà, Big Daddy. Ọba ni o, confam. Bó bá ṣe rí nìyí máa ṣe bàṣẹ Òjìbọ́lá ò ní wí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Ọba lójú Saheed Akóredé confam is confam. Torí Mr. Fuji ló fún ọba ní. A ti confam ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, wọ́n ti bó tẹ́lu, wọ́n ti endorse ẹ̀ Jíbọ́lá torí Mr. Fuji, Fiona Fuji, Òṣà Fuji ló múlẹ̀ lọ́wọ́. Yeah. Akóredé máa ń dẹ́tọ̀ Ṣáídán. Akóredé máa ń dẹ́tọ̀ Ṣáídán bí Ṣáídán bàbà. Ọmọ Látòkúnbọ̀ yóò yẹ ojú bẹ́ẹ̀. Ọmọ bàbá tó dọ́lọ́gbé lọ́jọ́ sí Saheed mi Òṣùpá. Champion, respect and reliable. Ọba ni o, ọba lóṣùpá, ọba lóṣùpá, Ṣáídán bí Akóredé máa ń dẹ́tọ̀. Champion, reliable and respect. African Delight, London Delight. Ọmọ látòkun wọ̀ yóò yẹ odúpẹ́ Ṣáídán Bàbà, Big Daddy. Ọba ni o, confam. Bó bá ṣe rí nìyí máa ṣe bàṣẹ Òjìbọ́lá ò ní wí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Ọba lójú Saheed Akóredé confam is confam. Torí Mr. Fuji ló fún ọba ní. A ti confam ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, wọ́n ti bó tẹ́lu, wọ́n ti endorse ẹ̀ Jíbọ́lá torí Mr. Fuji, Fiona Fuji, Òṣà Fuji ló múlẹ̀ lọ́wọ́. Yeah. Akóredé máa ń dẹ́tọ̀ Ṣáídán bí Ṣáídán bàbà. Ọmọ Látòkúnbọ̀ yóò yẹ ojú bẹ́ẹ̀. Ọmọ bàbá tó dọ́lọ́gbé lọ́jọ́ sí Saheed mi Òṣùpá. Champion, respect and reliable. Ọba ni o, ọba lóṣùpá, ọba lóṣùpá, Ṣáídán bí Akóredé máa ń dẹ́tọ̀. Champion, reliable and respect. African Delight, London Delight. Ọmọ látòkun wọ̀ yóò yẹ odúpẹ́ Ṣáídán Bàbà, Big Daddy. Ọba ni o, confam.
Bá ṣe rí nìyí máa sọ bàṣẹ Òjìbọ́lá ò ní wí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Ọba lójú gbàsá ìdíyà Kórèdé confam is confam. Torí Mr. Fuji ló fún ọba ní. A ti confam ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, wọ́n ti bó tẹ́lu, wọ́n ti endorse ẹ̀ Jíbọ́lá torí Mr. Fuji, Piona Fuji, Òṣà Fuji ló múlẹ̀ lọ́wọ́. Yeah. Akóredé máa ń dẹ́tọ̀ Ṣáìdán bí Ṣáìdán bàbà. Ọmọ Látòkùnbọ̀ yóò yẹ ojú bẹ́ẹ̀. Ọmọ bàbá tó dọ́lọ́gbé lọ́jọ́ sí Ṣáìdì mi Òṣùpá. Champion, respect and reliable. Ọba ni o, ọba lóṣùpá, ọba lóṣùpá, Ṣáìdán bí Akóredé máa ń dẹ́tọ̀. Champion, reliable and respect. African Delight, London Delight. Ọmọ látòkun wọ̀ yóò yẹ odúpẹ́ Ṣáìdán Bàbà, Big Daddy. Ọba ni o, confam. Bó bá ṣe rí nìyí máa sọ bàṣẹ Òjìbọ́lá ò ní wí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Ọba lójú gbàsá ìdíyà Kórèdé confam is confam. Torí Mr. Fuji ló fún ọba ní. A ti confam ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, wọ́n ti bó tẹ́lu, wọ́n ti endorse ẹ̀ Jíbọ́lá torí Mr. Fuji, Piona Fuji, Òṣà Fuji ló múlẹ̀ lọ́wọ́. Yeah. Akóredé máa ń dẹ́tọ̀ Ṣáìdán bí Ṣáìdán bàbà. Ọmọ Látòkùnbọ̀ yóò yẹ ojú bẹ́ẹ̀. Ọmọ bàbá tó dọ́lọ́gbé lọ́jọ́ sí Ṣáìdì mi Òṣùpá. Champion, respect and reliable. Ọba ni o, ọba lóṣùpá, ọba lóṣùpá, Ṣáìdán bí Akóredé máa ń dẹ́tọ̀. Champion, reliable and respect. African Delight, London Delight.